Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ JAMB látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe fi ìdí rẹmi. Ilé ìfowópamọ́ àgbáyé ni wọ́n ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ni wọn kò pa owó tó tó bílíọ̀nù wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ni wọ́n ti tún wọ́ ẹni tí ń ṣe Very Dark Man lọ sí ilé ẹjọ́. Ìbẹ̀rùbojo ló ti wà ní ìpínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Èkó lásìkò yìí látàrí bí àwọn èèyàn kan ṣe ń gbé ìròyìn káàkiri wípé ìrẹsì kan ni ó ń ṣekú pa àwọn ènìyàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè South Africa ni ó ti sọ di mímọ̀ pé wọn yóò máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti figagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè South Africa. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Láti wá ojútùú sí ohun tó fà á tí àwọn akẹ́kọ̀ọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe fi ìdí rẹmi níbi ètò ìdánwò UTME ní orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday òní bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ohun tí ó fà á tí ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì ṣe ṣe okùnfà bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe fi ìdí rẹmi níbi ètò ìdánwò JAMB UTME. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí aṣòfin kan tó ń ṣojú fún ìpínlẹ̀ Ọ̀ṣun Adéwálé Adébáyọ̀ nawọ́ ọ̀rọ̀ náà sókè. Ní ẹ kò bá gbàgbé wípé àjọ JAMB ni wọ́n fi èsì àwọn akẹ́kọ̀ọ́ tó jókòó fún ètò ìdánwò UTME ti ọdún 2025 léde ní ọjọ́ kẹsàn-án oṣù tí a wà yìí, èyí tí ó yọrí sí bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọn kò gbà tó máàkì èyí tí ó jẹ́ 200. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àjọ JAMB ni wọ́n ti wá ṣe àwárí wípé àṣìṣe kan níbi ìmọ̀ ẹ̀rọ òun ló ṣe okùnfà eléyìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú àjọ JAMB Ishaq Olóyèdè ṣe ti wá sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí ọ̀rọ̀ náà kàn ni wọn yóò máa tún ètò ìdánwò náà ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ọ̀rọ̀ náà sí àwọn oníròyìn ní àná òde yìí láti ìlú Àbújá. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ń gbìyànjú láti ṣe iṣẹ́ ìwádìí lórí ohun tó ṣe okùnfà ohun tí ó fà á tí àwọn akẹ́kọ̀ọ́ yìí ṣe fi ìdí rẹmi. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin ní òní wípé Adébáyọ̀ yìí òun ló ti wá sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n ti fi ara da ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ àti ibi tó jìnnà láti lọ ṣe ètò ìdánwò yìí kí wọ́n tó wá di wípé gbogbo wàhálà wọn ló já sí pàbó nígbà tí wọ́n èsì náà jáde. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí iṣẹ́ ìwádìí àwọn lórí ètò ìdánwò JAMB. Ilé ìfowópamọ́ àgbáyé ni wọ́n ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n pa owó ìdá 50 wọlé fún orílẹ̀‐èdè Nàìjíríà látìgbà tí wọ́n ti gbé ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ epo kúrò ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní òní, níbẹ̀ ni wọ́n ti yànnàná wípé kò sí ohun tó dàbí wípé ilé Ilé iṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL ní ó ṣe dáadáa tó nípa pípa owó wọlé fún àpò ìṣúra orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ wípé bí owó tí iye nínú owó tí iye rẹ̀ tó tírílíọ̀nù 1 ó lé tírílíọ̀nù 1, àwọn rí wípé àdínkù bá owó yìí gẹ́gẹ́ bí ilé iṣẹ́ epo NNPCL ṣe pa owó tí iye rẹ̀ tó ₦600 billion tí wọ́n sì fi àwọn owó náà ṣe àwọn nǹkan tó lọ fún bíi ₦500 billion gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tí wọ́n fi léde. Wọ́n ní ní ọdún 2023, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gba oríyìn láti ọ̀dọ̀ àwọn àjọ onímọ̀ owó níná ní ilẹ̀ òkèrè lẹ́yìn tí ó kéde yíyọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n láti ìgbà náà ni àwọn nǹkan ni kò ti lọ déédéé pẹ̀lú bí owó náírà ṣe ń figagbága pẹ̀lú owó ilẹ̀ òkèrè. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ dímọ̀ lásìkò yìí wípé pẹ̀lú gbogbo ìgbésẹ̀ yìí, Ilé Ìfowópamọ́ Àgbáyé ni wọ́n ti wá ṣe àfihàn rẹ̀ wípé iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò ṣe tó nípa ti owó tí wọ́n pa wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi Ọjọ́bọ̀ Thursday òní tó wọ́ ẹni tí ń gbé orí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀ Matthew Otise tí gbogbo èèyàn mọ̀ sí Very Dark Man látàrí pé ó bu ẹnu àtẹ́ lu gbajúgbajà òṣèrébìnrin Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh. Very Dark Man, ẹni tí wọ́n sọ di mímọ̀ wípé òun ṣe àwọn arábìnrin méjì yìí ní ó bu ẹnu àtẹ́ lù ú, ó tún bu ẹnu àtẹ́ lu àwọn ènìyàn méjì tí wọ́n jẹ́ Samuel Ogbójúbà, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Sam Clef. Eléyìí ló fi di wípé wọ́n wọ́ lọ sí iwájú adájọ́ Musa ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá pẹ̀lú ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Bó tilẹ̀ jẹ́ pé Very Dark Man sọ ọ́ di mímọ̀ pé òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kọ́ òun lọ́rùn, ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀ Dèjì Adéyanjú ló ti wá rọ ilé ẹjọ́ láti fi ààyè gba Very Dark Man láti tẹ̀ sí ọwọ́ iwájú pẹ̀lú bí wọ́n ṣe gba onídùúró rẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé tó yìí, wọ́n ti sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe Very Dark Man yìí ni wọn kò tí lè sọ bóyá wọn yóò gbọ́ onídùúró rẹ̀ nígbà tí wọ́n tún sún ẹjọ́ náà sí ọjọ́ 24 oṣù kẹfà ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé wípé Very Dark Man yìí ni wọ́n ti kọ́kọ́ mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ nínú oṣù tí ó kọjá lórí ẹ̀sùn yìí bákan náà, bí wọ́n tó di wípé wọ́n dá jókòó tí wọ́n sì gba onídùúró rẹ̀ pẹ̀lú mílíọ̀nù 10. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn onídùúró rẹ̀ méjì ni wọ́n ṣì ń wòye lé lórí láti lè wò ó bóyá wọ́n dúró fún Very Dark Man lórí àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n fi kàn án. Ìbẹ̀rùbojo ló ti wà ní ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ awuyewuye èyí tí àwọn èèyàn kan ń gbé káàkiri wípé ìrẹsì tí ń ṣekú pa àwọn ènìyàn ló ti gba òde kan. Àwọn òbí àti alágbàtọ́ ni wọ́n ti ń fi ọ̀rọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ránṣẹ́ sí àwọn olólùfẹ́ wọn tí wọ́n sì ń pagi ìkìlọ̀ fún ara wọn wípé kí wọ́n ṣọ́ra fún àwọn oúnjẹ bíi ìrẹsì láti máa jẹ lásìkò yìí, èyí tí wọ́n kó wọlé láti àwọn apá ibìkan ní ilẹ̀ adúláwọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ tí àwọn èèyàn kan fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ wọn ni wọ́n ti sọ di mímọ̀ wípé ọkọ̀ ìrẹsì méjì tí àwọn èèyàn kan lọ jí ni ẹni tí ó ní fi ni ó lọ fi ọ̀rọ̀ náà lọ àwọn ẹni tí wọ́n jẹ́ olùjọ́sìn Ògún ní orílẹ̀-èdè Ghana, tí ó sì fi èpè lé àwọn ìrẹsì náà wípé gbogbo àwọn èèyàn tí wọ́n bá jẹ́ tí wọ́n bá rà nínú rẹ̀ ni kí wọ́n máa sọdá sí ọ̀run àrèmábọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti wá gba òde kan lásìkò yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan kò tí gba ọ̀rọ̀ náà gbọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ó ti ń jà rìnrìn káàkiri lásìkò yìí. Bákan náà ni wọ́n rí àwọn òbí tí wọ́n lọ sí ilé ẹ̀kọ́ àwọn ọmọ wọn láti lọ máa ṣe ìkìlọ̀ fún àwọn tó ń ta oúnjẹ fún wọn wípé wọn kò gbọdọ̀ ta ìrẹsì fún àwọn ọmọ wọn. Nínú àtẹ̀jáde tí àjọ aṣọ́bodè kọ́sítọ́ọ̀mù ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn wá fi léde ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìròyìn náà wípé kò sóhun tó jọ wípé ìrẹsì tí ń ṣekú pa àwọn ènìyàn wà ní ìgboro lásìkò yìí. Nínú àtẹ̀jáde náà ni ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ àjọ aṣọ́bodè Isha Suleiman ni ó ti ṣàlàyé pé gbogbo ohun tí wọ́n sọ yìí irọ́ tí ó jìnnà sí òtítọ́ ni tí wọ́n fẹ́ fi ṣe àwọn ènìyàn lọ́nà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ní àkótán.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè South Africa Cyril Ramaphosa ni ó ti sọ di mímọ̀ pé òun yóò máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ní Washington ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀ láti lè yanjú gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aáwọ̀ tó wà láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde èyí tí ó wáyé ní àná òde yìí. Bí ẹ kò bá gbàgbé wípé ìbẹ̀rù bójó òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti gbòde kan nìkan bí oṣù mélòó kan sẹ́yìn lórí àwọn ìlànà kan èyí tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump èyí tí ó gbé jáde fún àwọn èèyàn kan ní ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé lára àti wá ojútùú sí àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè South Africa Ramaphosa sọ di mímọ̀ pé òun yóò máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ní ilé ìgbé funfun láti lè sọ bí wọ́n ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ náà láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ìṣèjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ń ṣe àwọn nǹkan nípa ìlànà wọn láti lè rí wípé orílẹ̀-èdè Israel ó wà nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fẹ́ sọ. Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ní ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Aliyu Zubairu ni ó ti sọ di mímọ̀ pé àwọn yóò gbá ìfẹsẹ̀wọnsẹ̀ òní pẹ̀lú ọkàn àwọn láti rí pé àwọn jáwé olúborí láti lè gba ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ ti AFCON Under 20, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní òní. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń dábí ẹdun rọ̀ bí òwe nígbà tí wọ́n ṣe dáadáa bọ̀ láti ẹ̀yìn níbi ìdíje AFCON èyí tí wọ́n fi ṣe àṣeyọrí lọ́jọ́ ajé nígbà tí wọ́n lọ orílẹ̀-èdè Senegal. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá pèrègede fún ìpele tí ó kàn báyìí ni wọ́n yóò máa kópa fún ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tí yóò ṣe máa wáyé lónìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles Zubairu ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán láti fi gbogbo ohun tó bá gbà fún ìfẹsẹ̀wọnsẹ̀ òní láti lè rí wípé àwọn jáwé olúborí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.